Ẹgbà sáwọn.
It's come through to Granit Xhaka, who set it for Saliba! He struck it like a maestro. What a delicious goal!
Ìròyìn eré ìdárayá lélẹ́yìí, ó ta lẹ́nu jata àjọsí lọ. Ìyẹn nìkan ní Àlìyámọ̀yé TV rédíò látẹnu ògbóǹtarìgì asọ̀ròyìn eré ìdárayá Ṣọwọ́lé Moshood SMD Sport, látọjọ́ Ajé Monday títí dọjọ́ Ẹtì Friday, aago 7:30 sí 8 òwúrọ̀, 7:30 to 8 a.m. Láàkọ́ máa gbà síra wa lára. Bó bá tún da aago 1 sí 2 ọ̀sán, 1 to 2 p.m., káìkàìkàìkàì, pẹ́pẹ́yẹ àtúnpọ̀mọ́, bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ń bẹ́ńlẹ̀, ẹ̀ṣẹ́ kíkàn, ìfòfífò, ẹ̀yìn orí ọ̀dàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣọwọ́lé Moshood SMD Sport, ó máa gbé wa débẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ̀ má miss ẹ̀. Ẹ fẹ́ polówó ọjà, ẹ pè 07034571583. Ẹ má gbà lọ tróyìn, ẹ gbà sáwọn.
Ó yá, ṣé kí n máa tán yín, ẹ̀yin ti Chelsea nígboro ayé, up Chelsea, àwọn bá ń débẹ̀ gbogbo Chelsea. Ó yẹ mákìrá ikú ibè nítorí pé ikọ̀ Chelsea wọ́n ti ń gbìyànjú kalẹ̀ láti lọ ra ẹ̀yin atẹ́mọ́tẹ̀sí inú ikọ̀ bọ́ọ̀lù Juventus yẹn. Wọ́n ti nífẹ̀ẹ́ ó dà, wọ́n ti sọ pé ẹ̀rí olùkọ́ni tí ikọ̀ Chelsea lẹ́yìn tí wọ́n fẹ́ gbé wọlé, ìyẹn olùkọ́ni Mauricio Pochettino, wọ́n ló nífẹ̀ẹ́ sí ìyẹn Dusan Vlahovic, ọmọlẹ́gbàgbé wípé ajẹmọ́tàsí ni inú ikọ̀ agbọ̀jẹ̀ orílẹ̀-èdè Serbia. Wọ́n ní wọ́n fẹ́ gbé wọlé, ikọ̀ Chelsea rẹ̀ gbé wọlé. Wọ́n ní àmọ́ wọ́n tí ìkówó lọ. Wọ́n náwó tó wà lórí Dusan Vlahovic yẹn bí £80 million, £80 million. Òun ní ikọ̀ Juventus, òun ni wọ́n gbélé Dusan Vlahovic ni wọ́n gbélé lórí ìyẹn nínú ikọ̀ Juve. Ẹ̀yin Chelsea, ibi tí mo bá wọlé láàárọ̀ tó lọ́sàn tó yìí, ikọ̀ Chelsea, ẹ̀yin mo fi gbé yín wọlé. Ẹ̀jẹ̀ agbéra tìrabàyè agbéra débẹ̀ ìyẹn lọ́sàn-án tòní lẹ́nìí, ọjọ́ 18 nínú oṣù kẹrin, oṣù karùn-ún, ọdún 2023. Gbogbo rí ayọ̀ lẹ́nìí, àánú tèmi a máa wá ìyẹn wa rí nígbò jẹ́ pé lọ́wọ́n bá ní ìyẹn tí kì í ṣèyàn tó bá jẹ́ pé yan ni wọ́n á ti yọni bí ẹni yọ jìgá. Adúpẹ́ lọ́wọ́ lọ́wọ́ lọ́rọ́ bí ó dé wa padà sórí ètò lọ́sàn-án tòní. Kò máa ń ṣe mímọ̀ ṣe wa, àánú lápadà rí gbà ìyẹn lọ́wọ́ lọ́wọ́ bá. Ẹ̀rú bá dúpẹ́ rẹ̀ rà padà rí mìíràn gbọ́ni ọtún rí abẹ́ ọlọ́wọ́ bá yá rí gbà nígboro ayé. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti lọ, ọ̀pọ̀ jù báyìí ló ti wà tílẹ̀ ti fà mú. Àwọn tó tó wà àtàwọn tí wọ́n wà nílé ayé wọ́n mà ti lọ. Irú àwọn aláyè tí wọ́n lọ́sàn-án tòní, àánú lápadà nígbà yẹn lọ́wọ́ lọ́wọ́ ọba. Ó yá, gòkè kájọ gòkè gẹ́gẹ́ bí ọmọ lókè ní kọ́lọ́mbà àbùkù fún orí Nàìjíríà àti ìpínlẹ̀ Ògùn tiwantiwa. Kọ́lọ́njọ́ ọba àbùkù fún ìkànnì Àlìyámọ́yé TV and Radio àti gbogbo wọn aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio, gbogbo òṣìṣẹ́ tó wà ní iléeṣẹ́ Àlìyámọ́yé TV and Radio yìí, kọ́lọ́mbà àbùkù fún wọn. Gbogbo olólùfẹ́ tẹ́ ń fowó ìran dẹ́ta eléyìí tẹ́ fi ń wò wá, ọwọ́ yín ó kó sàlẹ̀ àpò, tọwọ́ ibà sẹ̀ bá kó sàlẹ̀ àpò, owó ńlá lẹ́ẹ̀ máa kó jáde ní sàlẹ̀ àpò yín. Ọwọ́ tẹ́ fi mú tẹ́ fi ra dẹ́ta yẹn, ẹ̀ ní fi gbọ́mọ sí i. Ojú tẹ́ fi ń wò wá lórí Facebook yẹn, ojú yín ò ní fọ́, ẹ̀ ní fojú sunkún ọmọ. Ẹ̀yin tèmi nígboro ayé, ẹ̀ ní gbásán, ẹ̀ ní pòfo, ẹ̀ ní bá wọn gúnlẹ̀ ìyẹn sébùtì òfo. Ẹ̀ ráyè sàmì àbí ẹbí sí ẹ̀ sàmì kẹgbẹ́tọ̀ àdúrà mi. Ẹ̀yin tí kọ́ Arsenal, ẹ má ìbínú nítorí pé aládé ti gbadé. Ẹ ti ń dream ni, ẹ ń dream ni, ẹ ń imagine ni. Láàkó tá a wà yìí, aládé padà láǹfààní ní láti gbadé inú díje English Premier League lánàá. Ilé ọgọ́dọ̀ pẹ̀lú mi ìyẹn lọ́sàn-án tòní, Wálé Kádàrá, àjọṣe àjọ wà náà ni kò ní bàjẹ́. Kódà àwa Kàn àwọn náà dúró síbẹ̀, wọn gẹ̀ẹ́sì Manchester United, Children United nígboro ayé. A máa wo bóyá ẹ̀yin lẹ́ẹ̀dá ikọ̀ Man City lọ́wọ́ kọ́ tọ́ni láǹfààní láti gba treble nínú ìdíje English Premier League àti FA Cup, kódà Champions League gan bẹ́ẹ̀ ni, nítorí pé record tí ikọ̀ Man U tí wọ́n gbé kalẹ̀ ní 1999, òun ní ikọ̀ Man City, àwọn Guardiola, wọ́n fẹ́ sọ de wójàwójà ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Orúkọ ọmọ báyìí ní jọ́nà mọ̀ ṣọwọ́lé mọ̀ṣẹ́ lórúkọ tèmi, SMD Sport. Ẹ̀yẹ́ ká ti Nàìjíríà kó, nítorí pé ọmọ tó bá sọ lẹ́nu ó sọ àpò ìyàkọ́ nìyẹn. Mo sì fẹ́ sọ lẹ́nu tó máa sọ àpò ìyàkọ́, mo fi máa múròyìn mi ẹ̀yẹn lọ́sàn-án tòní látinú ìdíje WAFUB Championship lẹ́yìn tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè Ghana ló ti ń ṣẹlẹ̀ o, níbi tí ikọ̀ Super Falconets, àwọn ọmọ olùkọ́ni Christopher Danjuma, eléyìí tí wọ́n kópa lọ́wọ́lọ́wọ́ ìyẹn inú ìdíje lánàá, wọ́n bá bínú, wọ́n faraya gidi gan ni. Wọ́n ná ikọ̀ orílẹ̀-èdè Benin Republic, wọ́n nà wọ́n. Wọ́n ná orílẹ̀-èdè Niger Republic. Niger Republic, ìlódé Super Falconets? Ṣé wọ́n ṣẹ̀yìn ni? Ọmọ ṣẹ̀yìn, ẹ sì torí ẹ̀ bọ́ngbó bí àwọn òbí bá wa wà ń kọ́ ìbò lẹ́sọ̀ pé ẹ̀ràn lọ ṣẹ́rí ikọ̀ Super Falconets, wọ́n fi àmì ayò 7 7 sódò, méní méní, méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, mẹ́fà, mẹ́rin, òun ni wọ́n fi na ikọ̀ lo ìyẹn Niger Republic. 6, 7 sí 7 sódò ni wọ́n fi nà wọ́n inú di WAFUB. Alẹ́ mi kò sọ̀wọ́n ṣẹ́rí. Esther Ọpẹ́yẹmí Àjàkáyé, Esther Ọpẹ́yẹmí Àjàkáyé, òun ló mi gò mẹ́ta ìyẹn sáwọn láyọ̀ àtàná yẹn. Mercy Kalu, òun náà mi gò sáwọn. Àdá Obi Ọkà, òun náà láǹfààní láti mi gò sáwọn. Victoria Alani àti Chioma Olize, gbogbo wọn tí wọ́n mi gò sáwọn láwọn nìyẹn nígbà ikọ̀ Super Falcons tí wọ́n na ikọ̀ Niger Republic inú ìdíje WAFUB tournament lẹ́yìn tí wọ́n gba ìyẹn nílùú lórílẹ̀‐èdè Ghana ni o, nílùú Kumasi. Kódà lánàá yẹn, apá àṣírí Baba Yara Stadium, Baba Yara Stadium, òun ní ikọ̀ Super Falcons lọ́tínà ikọ̀ Niger Republic pẹ̀lú àmì ayò 7-0. Àgbẹ̀rẹ̀ méje òun ní ikọ̀ Niger Republic òun ni wọ́n jẹ àwọn ikọ̀ Super Falcons ìyẹn lọ́yọ̀ tàná yẹn. Ẹ wá rí ikọ̀ Super Falcons, wọ́n máa kó lórí Togo, wọ́n máa kó dólè Togo láyé ọ̀túnla, ọjọ́ 24 nínú oṣù karùn-ún ni wọ́n máa kó dólè Togo. Ṣẹ̀wárí ó bá ti ń di ọjọ́ 28, wọ́n máa kó dólè Burkina Faso inú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn eléyìí tí ó máa kẹ́yìn inú ìdíje WAFUB. Super Falconets, wọ́n ṣe dáadáa, wọ́n ṣe better, wọ́n ṣánámọ́bà. Lórí Facebook, ṣọwọ́lé lásìkò mi Àkàndé, brother mi dáadáa, kò ní bàjẹ́, ẹ̀gbọ́n mi, ó ní you are the best, ó ní keep up the good work. Àwọn nìyẹn láti ìlú sẹ́yìn, ó ní thank you for your support. Àwa náà dé pé àmọ́ rírì àmọ́ lóore, nítorí pé àwa kọ́ là ń ṣe data fún yín ilé tẹ́ fi ń wà lórí Facebook yẹn. Gbogbo ẹni tẹ́ ń wà lórí Facebook, ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ yín ò sì ní rọ. Whatever náà wùmọ̀ kẹ́nu alíyà, àgbéga àgbéga ló máa bá ìyẹn wa ìyẹn nígboro ayé. Ó jẹ́ mo gbọ́dọ̀ pa inú díje NPFL. NPFL, báwo ló ṣe lọ ìyẹn lánàá inú díje Nàìjíríà lè? Báwo ni wọ́n ṣe ṣe lánàá? Ikọ̀ Remo Stars nílùú Kẹ́nẹ́, àwọn ọmọ ogun olùkọ́ni Daniel Ogunmọ́dẹ́dẹ́, wọ́n na ikọ̀ Kwara United 4-0 ní. Shooting Stars ìlú Ìbàdàn, àwọn àti ikọ̀ Enyimba, òdodo ló bá dé. Nígbà tí ikọ̀ Gombe United àti Akwa United, 1-0 ní ikọ̀ Akwa United fi na Gombe United o. Ikọ̀ Academy Warriors, àwọn àti ikọ̀ Plateau United, 2-2 ni wọ́n gbá. Ikọ̀ Bayelsa United àti Niger Tornadoes, Bayelsa ló lù wọ́n pa 2-0 ní. Sunshine Stars ìlú Àkúrẹ́, àwọn ọmọ olùkọ́ni, wọ́n ná ikọ̀ Dákàdá méní méjì mẹ́ta, 3-0 ní wọ́n fi na ikọ̀ Dákàdá. Dákàdá orin kọkà nígbà tí ikọ̀ Sunshine Star tó lù wọ́n pa. Lobi Stars, ikọ̀ Wikki Tourists, lẹ́yìn tí wọ́n ti relegate, wọ́n na ikọ̀ Lobi Stars 2-0 ní. Abia Warriors, wọ́n kó bá ikọ̀ Doma United 2-0 ní. Àwọn méjèèjì wọn láǹfààní láti pèrègede sínú díje Super Six. Enugu Rangers àti ikọ̀ Rivers United, amẹ́yẹ kọ̀ọ̀kan ní wọ́n bá sí wọn lára. Nasarawa United àti ikọ̀ Bendel Insurance.
Àmì ayò kọ̀ọ̀kan làwọn méjì náà láǹfààní ìyẹn láti wá gba. Ṣẹ́wárí lánàá pípé pé màá ti padà pín nínú ìdíje Nàìjíríà lẹ̀, wọ́n ti parí Nàìjíríà lẹ̀ lọ́ọ̀yà tàwọn yẹn, wọ́n ti wá kéde àwọn tí wọ́n láǹfààní láti máa pọ̀dẹ̀gẹ̀dẹ̀ lọ sínú ìdíje Super Six ilé tí wọ́n máa gbá ní agbègbè Mobolaji Johnson Arena, ìyẹn nílùú Èkó ni wọ́n ti máa gbá. Ní àkàṣe lákọ̀ọ́kọ́, ìyẹn group yẹn, ikọ̀ Bendel Insurance àwọn lọ́lẹ́kẹ̀ téńté, ipò lákọ̀ọ́kọ́ ni wọ́n kéde wọ́n ṣe kú ìyẹn níbẹ̀. Ikọ̀ Remo Stars ipò kejì làwọn ṣe, nígbà tí ikọ̀ Enyimba International wọ́n ṣe ipò kẹta níbẹ̀ yẹn nìyẹn. Àwọn mẹ́ta ni wọ́n láǹfààní láti pegedé lọ sínú ìdíje Super Six yẹn ní Nàìjíríà. Àkàsọ́lẹ̀ kejì, ìyẹn group E, ikọ̀ Rivers United eléyìí tó yẹ pé àwọn ní adé líìgì Nàìjíríà, àwọn ló wà lọ́wọ́ lákòókò tá a wà yìí, àwọn lọ pèrègede, number one ni wọ́n ṣe síbẹ̀. Ikọ̀ Lobi Stars àwọn náà láǹfààní láti ṣe ipò kejì. Sunshine Stars ìlú Àkúrẹ́ àwọn náà pèrègede, wọ́n fẹ́ wọn jókà nígbà táwọn náà ṣe kíni, wọ́n láǹfààní láti yan yọ sínú ìdíje Super Six. Àwọn mẹ́fà lélẹ̀ tí wọ́n ti yan yọ sínú ìdíje Super Six tí wọ́n máa gbá ní pápá ṣeré Mobolaji Johnson Arena, ìyẹn nílùú Èkó. Ìjẹ́ wá rí ikọ̀ Bendel Insurance yẹn, wọ́n fi ìṣọ̀kanbalẹ̀ ìyẹn láyà sànà, wọ́n bá ìtàn tí ikọ̀ Akwa United eléyìí tí wọ́n fi lélẹ̀, ìtàn tí ikọ̀ Akwa United tí wọ́n fi lélẹ̀ ní nǹkan bí ọdún 2 sẹ́yìn ní 2022, nígbà tí ikọ̀ Akwa United tí wọ́n láǹfààní láti gba ìdíje Nigeria Professional Football League, tó jẹ́ pé ìfẹsẹ̀wọnsẹ̀ 15, ìfẹsẹ̀wọnsẹ̀ 18, 18, 18 games unbeaten, 18 games unbeaten ní ikọ̀ Akwa United ni wọ́n ní ní sáà yẹn. Àwọn náà kó tá wà yìí, ikọ̀ ẹgbẹ́ lọ Bendel Insurance àwọn náà máa ti ṣe kíni, wọ́n ti mú ìtàn yìí, wọ́n máa ti bá ìtàn yìí o. Nígbò jẹ́ pé ikọ̀ ẹgbẹ́ lọ Bendel Insurance àwọn náà bá wọn pàdánù, wọn pàdánù ní sáà tá wà yìí rárá. Ìfẹsẹ̀wọnsẹ̀ 18, 18 goal, 18 point òun wọ́n láǹfààní láti máa mú, wọn pàdánù ara ni o. 18 matches unbeaten òun ní ikọ̀ Bendel Insurance lọ́rọ̀ láǹfààní láti máa gbé wa. Wọ́n ti bá àkọsílẹ̀ eléyìí tí ikọ̀ Akwa United, eléyìí tí ikọ̀ Akwa United eléyìí tí wọ́n ní ní 2020 tí ikọ̀ Akwa United tí wọ́n ní. Ẹwà rí ikọ̀ Bendel Insurance yẹn, wọ́n láǹfààní láti fi ìtàn mìíràn balẹ̀ wípé wọ́n ní ikọ̀ alákọ̀ọ́kọ́ tí ó máa láǹfààní láti máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ 19, 19 games unbeaten, tó bá láǹfààní láti má ṣe kíni, láti ní àmì kan tí wọ́n á gbá àmì kan àbí tí wọ́n láǹfààní láti pàdánù nínú ìdíje Super Six tí wọ́n á ti nà wọ́n akẹgbẹ́ wọn nínú ìdíje Super Six. Ó túmọ̀ sí pé ikọ̀ Bendel Insurance wọ́n máa fi ìtàn kan balẹ̀, ìtàn mìíràn wọ́n máa fi lélẹ̀ pé àwọn ní ikọ̀ alákọ̀ọ́kọ́ tó láǹfààní láti gbá 19 games unbeaten, ìfẹsẹ̀wọnsẹ̀ 19 nínú ìdíje Nàìjíríà League. Alákòókò tá a wà yìí, àwọn àti ikọ̀ Akwa United wọ́n ti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ wípé 18 games unbeaten àwọn nìkan ló láǹfààní láti ṣe inú English Premier League, inú yìí Nigeria Professional Football League yẹn ní Nàìjíríà. Ó yá, mo tún gbọ́dọ̀ pa inú kọ́ Flying Eagle, Flying Eagle lórílẹ̀ Argentina nínú Mendoza wọ́n balẹ̀ sí lánàá. Wọ́n fi ìyà jẹ orílẹ̀-èdè Dominican Republic. Dominican Republic wọ́n fi ìyà jẹ wọn. Ṣé orílẹ̀ Dominican Republic yẹn, wọ́n kọ́ ṣe tán apábẹ́ tán yẹn lánàá, wọ́n ṣe gántagánta, wọ́n kọ́kọ́ mi gò sáwọn látọwọ́ Edison Asonko. Edison Azcona lóko láǹfààní láti mi gò sáwọn ìyẹn fún Dominican Republic ìyẹn ní ìṣẹ́jú 23, 23 minutes, penalty ló ti mi gò yẹn sáwọn. Bolíwò mi ń gbà sí ẹ, wọ́n láǹfààní láti mi sáwọn. Lẹ́yìn rẹ̀yìn, ikọ̀ Flying Eagle wọ́n dá padà bí ó bàbá bìkan ni nígbà tí Guillermo de Pena ó mi gò sáwọn fúnra rẹ̀, ohun tó lè bó ń pè ní ongo, ní ìṣẹ́jú 29, 31st minute, òun ní Nàìjíríà ló dá padà. Nígbà tó kù ìṣẹ́jú 20 ìṣẹ́jú tó parí ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, òun ní Samson Lawal, Samson Lawal ó mi gò sáwọn ìyẹn fún ikọ̀ Flying Eagle, tó jẹ́ kí wọ́n ná ikọ̀ gbọ́dọ̀ Dominican Republic yẹn lánàá nínú ìfẹsẹ̀wọnsẹ̀ wọn. Ẹ wá rí ikọ̀ Flying Eagles yẹn, wọ́n máa kojú orílẹ̀ Ìtàló, orílẹ̀ Ìtàló ní ọjọ́ 24, ọjọ́ 24 ìyẹn nínú oṣù táwa yìí, ọ̀túnlánẹ̀ ní ikọ̀ Flying Eagles wọ́n máa kojú orílẹ̀ Ìtàló. Ìtàló sì jẹ́ pé wọ́n ná orílẹ̀-èdè Brazil pẹ̀lú àmì ayò 3-1 ni wọ́n fi ná orílẹ̀-èdè Brazil ìyẹn lọ́yà tàná. Nàìjíríà ó bọ́ orílẹ̀-èdè Dominican Republic nínú ìfigagbága ìyẹn inú díje ife ẹ̀yẹ àgbáyé Eléyìí tó ń wáyé lọ́wọ́lọ́wọ́ ìyẹn lórílẹ̀ Argentina nílùú Mendoza. Bó ṣe máa jẹ́ nìyẹn, ó dẹ̀ ti ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ lọ sókè lọ́hùn kí lọ polówó nǹkan tí mò ń tà náà. Tí n bá ti wá dé, ní máa tún gbé yín débẹ̀. Àlébùkíyà ó ní SM Sport, ó ní well done, you are doing well, sister mi, kò ní bàjẹ́. Àlébùkíyà, gbogbo NRS, gbogbo IRS lókè mọ́sàn, kò ní bàjẹ́. Wálé Kádàrá gbẹmí débẹ̀ kí n lọ polówó ọjà mi náà. Tí n bá ti wá dé, mo máa láǹfààní láti máa gbé yín débẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wo yẹn, ẹ máa share, ẹ máa comment, ẹ máa like ẹ síbẹ̀ nígboro àgbáńlá ayé. Àfihàn oníwọjà kò nílò identity. Wálé Kádàrá ìyá tó gbé mi débẹ̀.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We are out to successfully without stress help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Gbogbo aláfẹ́ tó gba yìí tó fẹ́ wọṣọ yìí ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know of top notch quality materials and class. House lẹ́tí máa rójúlówó Turkey wears, each Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi kàmì kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́tẹ̀ gbòógì gbọ́npa fashion tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ ò ti rí gbogbo. Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àtàràlóge tí ń gbé ní níyì.
Ó yẹ kábọ̀ padà láti ka àpolówó ọjà wa láti lọ polówó nǹkan méjìlélẹ́ chanta ní ìkànnì Àlìyámúyé TV and Radio, the voice of the voiceless. Wà á ti máa gbọ́ Thousand Travel Center, number 9 Solanke Street, òun la wà lẹ́yìn làwẹ̀ lábíọ́láwẹ̀ lábẹ́òkúta. Òun láti ń dábẹ́ dán, wọ́n ti ń rọ̀ bí òwe. Ẹ máa bọ̀ níbẹ̀ bọ́wẹ́ láǹfààní láti japa, máa bọ̀ ní House of Travel Center. Gbogbo ìwé ìrìnnà ẹ, wọ́n máa láǹfààní láti máa bẹ́ẹ̀ tó ní àgbọ̀wọ̀ Ọlọ́run bá ẹ wá rí ilé-iṣẹ́ House of Ziana. House of Ziana, ẹ bá ti ń dé Ọlọ́run Ṣògo lábẹ́òkúta níwájú Redeem Church, Redeem Church, ẹ máa rí House of Ziana, ẹ máa rí níbẹ̀. Gbogbo àbáyà ẹ, gbogbo báàgì, fìlà, ó máa láǹfààní láti máa rà níbẹ̀. Ó fẹ́ raṣọ fún ìyàwó ẹ ní àfún bèbí ẹ, wálé Kádàrá, wọ́n rí láǹfààní láti lọ bẹ̀ kó lọ raṣọ fún ìyàwó ẹ. Lórí Facebook, àwọn níyáyá ó ní well done láti ìlú Ìsẹ́yìn. Ó náà ń kí wa, ó ní kódà òun kí aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Àlìyámọ́yé TV Radio, bàbá wa àṣẹ Dr. Mustapha Adéyẹmí Àlìyámọ́yé. Ó náà ń kí wọn dáadáa, ó náà ń ti gbà ó, ó tún dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wa níkọ̀lé yìí, Olúwa fi Ṣáyọ̀mí Àjíbọ́lá. Ó ní kí wọ́n bá yín kí n dáadáa ni ẹ̀ ipò òun ti rí ọwọ́ yín o, ó náwó òun rẹ̀ lókè, ó náà ń kí n dáadáa ni. Ọlọ́sùnkọ́mí Ẹ̀kàndé, mo ń kí yín dáadáa, brọ́dà mi, kò ní bàjẹ́. Àlébùkì.
Gbogbo IRS ìyẹn lókè mọ̀sán, òun náà láǹfààní láti máa kí wa. Ay bàbá, ay bàbá, ó ní you are the best. Ọlọ́mà ní best o. Àwa ń kọ́ṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ni a ṣe ń láǹfààní láti máa wà lẹ́yìn wọn kan. Wọ́n ṣe máa dé nìyẹn lórí Facebook, wọ́n ṣe ń kàn sí wa lórí Facebook yẹn, wàrà náwó mọ́ kánú alíyà. Gbogbo yín tẹ̀ ń náwó yẹn, tẹ̀ fi ń ra data lẹ́yìn tẹ̀ fi ń wò wá, òkè òkè lẹ́yìn fọ̀hún, òkè òkè lẹ́ẹ̀ma lọ. Èyí tèmi nígboro ayé, ẹ ní gbasán, ẹ ní pòfo, ẹ sì bá wọn gúnlẹ̀ ìyẹn sébùté òfo. Ẹ ráyè ṣàmì àbẹ bísí, ẹ ṣàmì kẹgbẹ́ tó àdúrà mi, kódà kẹfọwọ́ yín bọ́jú. Báwo ló ṣe ṣẹlẹ̀ ìyẹn lọ́yà tàná inú díje English Premier League àti àwọn ìdíje kọ̀ọ̀kan ìyẹn lójoojú ìyẹn nílé òkèèrè? Báwo ló ṣe gbá sí wọn lára bí wọ́n ṣe gbá ní inú díje English Premier League? Ikọ̀ Man City wọ́n fìyà jẹ ikọ̀ Chelsea, àfi pé Chelsea ò lólúwa. West Ham United ó na ikọ̀ Leeds United 3-1 ní. Ikọ̀ Brighton and Hove Albion wọ́n mà ti nà wọ́n na ikọ̀ Southampton 3-1 ní. Ṣé wáyé ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn tí ikọ̀ Brighton láǹfààní láti borí? Ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ ńbẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ní máa já yín sí lọ́sàn-án tòní. Ikọ̀ Man City pẹ̀lú gbogbo ọmọ kékeré wọn, wọ́n tún fìyà jẹ ikọ̀ Chelsea. Ànàkáyé FC, aláìníkanṣe FC, aláṣeyọrí FC, ó na aláìníkanṣe FC. Ikọ̀ Man City, ọmọ olùkọ́ni Pep Guardiola, wọ́n tún lu ikọ̀ Chelsea. Ó di ìgbà ẹlẹ́ẹ̀kẹfà ní sáà táwa yìí tó máa ná ikọ̀ Chelsea inú English Premier League. Ẹ̀yin Chelsea, kí ló dé? Kódà ó jẹ́ kójú tì í lànà ni, nítorí pé ẹ̀yin lọ́ fi ṣe sẹ́ńpọ̀ fún ikọ̀ Man City. Guard of honour, ikọ̀ Chelsea láǹfààní láti ṣe fún ikọ̀ Man City. Ọ̀n pàtẹ́wọ́ fún ikọ̀ Man City ni. Ó jẹ́ kójú tì yín, ó yẹ kẹlẹ̀ sí dára ní sáà tó ń bọ̀. Frank Lampard ó fìtí rẹmi ní pápá ṣe Etihad Stadium, ó padà síbẹ̀ ní lẹ́yìn mọ̀ pé òun náà ti láǹfààní láti gbá fún ikọ̀ Man City rí. Wọ́n fẹ́ yẹn jọlẹ̀ lánàá yẹn kan sódò ní inú ìdíje Spanish La Liga lánàá. Espanyol na ikọ̀ Rayo Vallecano 2-1 ní. Atletico Madrid ó ná ikọ̀ Osasuna 3-0 ní. Ikọ̀ Valencia ó ná ikọ̀ bọ́ọ̀lù Real Madrid 1-0 ní. Sevilla àti ikọ̀ Real Betis, òdòdó ló gbá síra wọn lára. Italian Serie A, ikọ̀ Rose àti Spezia, òdòdó ní. Torino àti ikọ̀ Fiorentina, ẹ̀yẹ kọ̀ọ̀kan ló gbá sí wọn lára ni. Ṣẹ́wárí ikọ̀ Napoli tó dàbí ẹ̀gbá yẹn, Victor James Osimhen ó láǹfààní láti ṣe láyà tàná yẹn nígbà tí ikọ̀ Napoli tí wọ́n ná ikọ̀ bọ́ọ̀lù Inter Milan, àmọ́ Victor Osimhen kò láǹfààní láti mi góò sáwọn ìyẹn lánàá. Gbogbo málù eléyìí tí ikọ̀ Inter Milan eléyìí tí wọ́n súnmọ́ra láti bí ìfẹsẹ̀wọnsẹ̀ mẹ́jọ, málù ara ikọ̀ Inter Milan, ikọ̀ Napoli wọ́n já lánàá. Àdúrà lógun abẹ́lẹ̀ máa fi ń ṣẹ́gun ìwọ àdúrà ní ikọ̀ Napoli ni wọ́n fi ṣẹ́gun ikọ̀ Inter Milan lánàá. 3-1 ní Napoli náà ikọ̀ Inter Milan. Udinese, ikọ̀ Lazio náà wọ́n pẹ̀lú àmì 1-0 ni. Inú díje French Ligue 1, Ajaccio ó gbàlejò ọ̀nà ni, kò lè dálejò ẹ̀, kódà kò lè fún lómi mu. Ikọ̀ Rennes ó na ikọ̀ Ajaccio 5-0, ó já sí wòrìwò ní. Ikọ̀ Brest ó na ikọ̀ Clermont ní 2-1 ní. Ikọ̀ OGC Nice àti ikọ̀ Toulouse, wọn Toulouse ni o, òdodo ló bá dé. Ikọ̀ Reims àti ikọ̀ Angers 2-2. Troyes àti Strasbourg, 1-1 ní. Ikọ̀ Lorient àlejò lòun náà gbà ó, ikọ̀ Lens ló lù wọ́n 3-1 ní. Auxerre àti PSG, PSG ló lù wọ́n pa 2-1 ní. German Bundesliga, ikọ̀ Mainz 05 ó ṣubú mọ́lẹ̀ ní ikọ̀ Stuttgart ló fojú wọn mọ́ ìmọ̀, ó fojú wọn ìmọ̀ ni ó 4-1 ní. Augsburg, ikọ̀ Borussia Dortmund látọwọ́ Sebastian Haller, wọ́n láǹfààní láti ná ikọ̀ Augsburg 3-0 ní náà ìfìyà jẹ wọn. Bayer Leverkusen, àwọn ọmọ olùkọ́ni Xabi Alonso, àwọn àti Borussia Mönchengladbach wọ́n gbàmí ayò méjì méjì sí wọn lára ìyẹn lánàá. Lẹ́yìn wọ́n tún máa láǹfààní láti máa tẹ̀síwájú inú díje English Premier League, ikọ̀ Newcastle United àti ikọ̀ Leicester City lẹ́nìí lábàá mọ̀ bóyá ikọ̀ Leicester bóyá wọ́n máa lọ relegation àbí wọ́n ní relegation lẹ́nìí là máa mọ̀. Bóyá ikọ̀ Newcastle náà bóyá wọ́n láǹfààní láti lọ Champions League, wọ́n sì lè ná ikọ̀ Leicester City ìyẹn lẹ́nìí, wọ́n lọ Champions League nìyẹn. Déédéé aago 8 ní ó máa ṣẹlẹ̀ lẹ́nìí. Italian Serie A, ikọ̀ AS Roma àti ikọ̀ Salernitana, déédéé aago 5:30 ni wọ́n máa kojú ara wọn. Empoli àti ikọ̀ Juventus, aago 8 ó kù ìṣẹ́jú 15 ni wọ́n máa kojú ara wọn. Bó ṣe máa jẹ́ nìyẹn.
Inú díje FIFA World Cup, FIFA World Cup ní ìtàn ọmọ 20 ọdún, déédéé aago 7, orílẹ̀-èdè ilẹ̀ Gẹ̀ẹ́sì ó máa kojú Tunisia, aago 7 ní Uruguay a máa kojú orílẹ̀-èdè Iraq. Déédéé aago 10, aago 10 lẹ ní máa kojú ara wọn. Faransé a máa kojú ilẹ̀ Korea Republic, aago 7 ní. Gambia àti Honduras, déédéé aago 10 alẹ́ ní máa kojú ara wọn. Bó ṣe máa jẹ́ nìyẹn nínú ìdíje ife ẹ̀yẹ àgbáyé. Ẹ jẹ́ ń kí fi àkókò yìí kí n fi kí ọmọ lọ́jọ́ bí èní, ọmọ lọ́jọ́ bí èní, olólùfẹ́ ìkànnì Àlìyámọ́yé TV and Radio ní ẹgbẹ́ sáwọn gan, kódà ó máa ń ṣọwọ́ kúdú sí wa. Ìka máa fún àwọn èèyàn wa ìyẹn lórí ètò Ta Lọ́ta, ìyẹn ta ní òpè. Okùn Ọlábọ́láńlé Kuham, Okùn Ọlábọ́láńlé Kuham, aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Okùn Ọlákuham Enterprise àti Key Up Sharama Limited, Key Up Sharama Limited, wọ́n wà nílùú Ìbàdàn. Ìlú Ìbàdàn ni wọ́n wà. Ẹlẹ́yẹlé òun ló wà tó ti ń dábìí ẹdun, tó ti ń rọ̀ bí òwe, ibẹ̀ ló ti ń ṣe kíni, ló ti ń ṣe lọ́ọ̀fù yẹn fún wa, ìyẹn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio. Okùn Ọlábọ́láńlé Kuham, àkó ẹyọjọ́ bí èyí kẹ́mi ó ṣọ̀pọ̀ ọdún láyé. Kọ́ẹ́mí yín gógùn ju àpáta Olúmọ lọ ní rárá fana ọmọ kánú alẹ́yà àgbégàgbéga ó mọ báyìí. Mo ṣe lọ́dúnrà fún yín pé ẹ ní fọwọ́ gbọmọ sí i. Rọ́bánà àti iná fi dúnìyà àsánàtà wọ́n fi lé akérò sanata wákìnú àzẹ́bánà, gbogbo àgbégàgbéga ó mọ báyìí nígboro ayé. Òkun lálẹ́bọ́lálẹ́kùn hàn ẹ̀kọ́ ẹ̀yọjọ́ bí èyí kẹ́mi yóò gùn pé ẹ̀kọ́ àbọ̀. Ó yá, ilẹ̀ Gẹ̀ẹ́sì, orílẹ̀ òkèèrè ń balẹ̀ sí inú kọ́gbọ́lọ̀ Feyenoord, Feyenoord ń balẹ̀ sí lórílẹ̀ Holland o. Kẹ́rì director fún ikọ̀ Feyenoord, ìyẹn Dennis Close, ó ti confirm ẹ̀. Ó ní kó Tottenham, ó ní wọn kó wá ìyẹn fún olùkọ́ni wọn Arne Slot o. Ó ní kó Tottenham wọn ti kó wá, ó ní wá kó wá, àwọn ń dá padà ní yóò bá abẹ kan. Ó ní kódà ikọ̀ Leeds United, Leeds United nínú oṣù kejì ọdún yìí, ikọ̀ Leeds wọ́n fi ìfẹ́ wọn ìyẹn sí olùkọ́ni Arne Slot o. Ó ní àmọ́ àwọn dá owó yẹn padà ní ìpè Arne Slot, ó ní kò ní darapọ̀ mọ́ ikọ̀ Leeds United. Ó ní òun sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nǹkan tí àwọn ṣe yẹn ó padà sọ èso rere ìyẹn fún àwọn akọ́niyáyá. Òun kí olóhùn kí ẹni tó ń ṣe ọjọ́ ìbílẹ̀ nìyí, òun náà ń kí dáadáa ni ṣẹ́rí. Arne Slot yẹn ó ti gba dé líìgì ìyẹn fún ikọ̀ Feyenoord. Adé líìgì ó gbà fún wọn ní sáà tẹ́wà yìí. Ikọ̀ Feyenoord nínú ìdíje Eredivisie, ó láǹfààní láti gbà fún wọn. Ṣẹ́wárí gẹ́gẹ́ bó ṣe ń tún tẹ̀mí lọ́wọ́lọ́wọ́ ní yàjóyàjó, wọ́n ní sẹ́rí ikọ̀ Feyenoord, wọ́n ní ikọ̀ Tottenham Hotspur, wọ́n tí wọ́n ti agree o, wọ́n ti gbà pẹ̀lú ìyẹn Arne Slot láti darapọ̀ mọ́ ikọ̀ Tottenham Hotspur. Wọ́n ní kódà owó tó lé ní £6 million, £6 million ní ikọ̀ Tottenham ni wọ́n máa sọ fún olùkọ́ni ìyẹn Arne Slot, ọmọ ọdún 44, 44 years of age, òun ní olùkọ́ni Arne Slot nínú ikọ̀ Feyenoord ní ikọ̀ Tottenham Hotspur. Wọ́n ní àdéhùn tí wọ́n kọ́ láàrin wọn, wọ́n ní wọ́n ti parí ọ̀rọ̀ láàrin àwọn méjèèjì. Wọ́n ní kódà olùkọ́ni Arne Slot ó ti sọ, ó ní nǹkan tí ó pè ikọ̀ Feyenoord ni pé kóhun kó olùkọ́ Feyenoord yẹn ní sáà táwa yìí, kóhun sì darapọ̀ mọ́ ikọ̀ tó bá wù ú. Àmọ́ láago ṣàwà yìí àti màá rí ọ̀wọ̀ gbọ́ ìyẹn lẹ́nu olùkọ́ni, lẹ́nu àwọn ọlọ́ṣẹ́ àti olùdarí ikọ̀ ẹgbẹ́ lọ Feyenoord o. Ó bá ṣe jẹ́, ó bá ṣe wà sí, ìmọ̀ láǹfààní láti máa gbé yín níbẹ̀. Ó bá láǹfààní láti darapọ̀ mọ́ wọn ni ẹ máa gbọ́, ẹ máa já yín sí, ẹ máa tún gbé yín níbẹ̀. Inú ikọ̀ AS Roma lórílẹ̀‐èdè Ìtàló, lórílẹ̀‐èdè Ìtàló mú balẹ̀ sí. Olùkọ́ni Jose Mourinho ó ti pa àwọn láṣẹ àti olùdarí iléeṣẹ́ AS Roma, ó ti pa àwọn láṣẹ ìpínṣẹ́ Youri Tielemans yẹn, Youri Tielemans agbábọ́ọ̀lù láàrin gbogbo ìyẹn fún ikọ̀ Leicester City ní ọmọ orílẹ̀-èdè Belgium yẹn. Òun ní kọ́ lọ gbé wá o, ẹgbẹ́ kínní yìí wá. Òun ní kọ́ AS Roma ló kàn. Olùkọ́ni Jose Mourinho ó náà nífẹ̀ẹ́ sí Youri Tielemans láti gbé wọlé ní wọ́n sì ní kọ́ AS Roma. Bẹ́ẹ̀ má ti gbàgbé pé Youri Tielemans ó ní àdéhùn ẹ̀ yóò máa tẹnubodò ní sáà lẹ́yìn sáà táwa yìí, lópin sáà táwa yìí, tó sì máa kó nìkan Leicester City pẹ̀lú àdéhùn ọlọ́fẹ̀dé. Olùkọ́ni Jose Mourinho ó ti fi ìfẹ́ wọn láti gbé Youri Tielemans wọlé láti nìkan Leicester City pẹ̀lú àdéhùn ọlọ́fẹ̀dé. Bó ṣe jẹ́ nìyẹn. Inú kí wọ́n lọ Inter Milan, Inter Milan mo balẹ̀ sí. Ṣẹ́rí ààrẹ ìyẹn fún ikọ̀ Inter Milan, ìyẹn CEO fún ikọ̀ Inter Milan yẹn, Giuseppe Marotta, ó sọ̀rọ̀ kan ìyẹn lórí Romelu Lukaku. Ó ní Lukaku yẹn, ó ní nífẹ̀ẹ́ sí ikọ̀ Inter Milan gidi gan ni, ó sì fẹ́ dúró sínú ikọ̀ Inter Milan. Ó ní àmọ́ àwọn ò tí lè sọ̀rọ̀ nítorí pé Lukaku yẹn ó wà ní àdéhùn aláyàlò pẹ̀lú ikọ̀ bọ́ọ̀lù Inter Milan ni láti inú ikọ̀ Chelsea. Ó náà wọn ò tí mọ̀ bóyá yóò darapọ̀ mọ́ ikọ̀ Inter Milan ni. Ó ní ikọ̀ tó ń kọ̀ lè sọ ni pé Lukaku ó nífẹ̀ẹ́ sí ikọ̀ Inter Milan gidi gan ni. Ọ̀nà mọ́ wá wò bóyá ikọ̀ Chelsea ó filẹ̀ fún wọn kọ́ máa láǹfààní láti gbé ní òpin sáà tí òpin ikọ̀ Inter Milan. Giuseppe Marotta òun ló sọ̀ jáde bẹ́ẹ̀ ìpè Lukaku ó nífẹ̀ẹ́ sí ikọ̀ Inter Milan, ó sì fẹ́ dúró inú ikọ̀ Inter Milan, àmọ́ àwọn ò tí mọ̀ bóyá ikọ̀ Chelsea ó ta fún wọn. Ìjà lọ́nà mo ṣe láǹfààní láti máa wà ó yẹ máa bọ̀ lórí Facebook yẹn ni ẹ máa láǹfààní láti máa wò ó. Ẹ gbá sáwọn ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, ẹ máa rọ́ gidigidi, ẹ máa rọ́ wá, ẹ máa share, ẹ máa comment, ẹ máa like ní gbúra àgbáńláyé. Dusan Vlahovic, Dusan Vlahovic àtẹmọ́tàsí ìyẹn fún ikọ̀ ìgbẹ́rọ̀lù ìyẹn Juventus yẹn lórílẹ̀ Italo. Ikọ̀ Chelsea wọ́n ti fi ìfẹ́ wọn láti gbé Dusan Vlahovic wọlé, ìyẹn àtẹmọ́tàsí ìyẹn fún orílẹ̀ Serbia. Wọ́n ní ikọ̀ Chelsea wọ́n nífẹ̀ẹ́ sí ìyẹn àtẹmọ́tàsí yìí Dusan Vlahovic. Ṣé wàá rí olùkọ́ni eléyìí tó yẹ kí ikọ̀ Chelsea kí wọ́n gbà, ìyẹn olùkọ́ni Mauricio Pochettino, wọn náà nífẹ̀ẹ́ sí ìyẹn Dusan Vlahovic láti gbé wọlé. Ṣé wàá rí ikọ̀ Juventus, wọ́n ti kó tó lé ní £80 million ilé Vlahovic lórí pé ẹnikẹ́ni wọ́n fẹ́ gbé Vlahovic wọlé sínú ikọ̀ wọn, £80 million ní kó lọ san. Kódà ikọ̀ Bayern Munich, ikọ̀ Manchester United, àwọn náà wà lórí ìyẹn àtàmátàsé yìí Dusan Vlahovic. Ikọ̀ Chelsea wọ́n fi ìfẹ́ wọn sí Dusan Vlahovic, agbábọ́ọ̀lù àtàmátàsé nínú ikọ̀ Juventus àti fún orílẹ̀-èdè Serbia. Inú ikọ̀ Inter Milan mo láǹfààní láti bọ́lẹ̀ sí Andre Onana, àtọ́lé fún ikọ̀ bọ́ọ̀lù Inter Milan yẹn. Ṣẹ́rí agbẹnusọ fún Andre Onana, Albert Botine, ó ti sọ jáde oníṣẹ́rí Andre Onana yẹn, ìyẹn tó ń ṣe agbẹnusọ fún oníṣẹ́rí Onana, gbogbo pé ìròyìn tó ń bọ́ síta wípé ikọ̀ Chelsea fẹ́ gbé Andre Onana, ó ní kò rí bẹ́ẹ̀, ó ní àhesọ ọ̀rọ̀ ni, ó ní rumour lásán ni, ẹ má gbójú pé gbójú kó mbẹ́. Ó ní pàṣẹ òkọrin bẹ́ẹ̀ mọ́. Oníṣẹ́rí Andre Onana yẹn, ó ní inú ẹ̀ ń dùn ikọ̀ Inter Milan o, ó ní inú ẹ̀ ń dùn, kò sì fẹ́ kó ikọ̀ Inter Milan. Ó ní ó sì ní àdéhùn ọdún 5 ló tọ́ bọ̀ yẹn pẹ̀lú ikọ̀ Inter Milan nígbà tó darapọ̀ mọ́ wọn láti ní ikọ̀ Ajax Amsterdam pẹ̀lú àdéhùn ọlọ́fẹ̀dẹ̀. Oníṣẹ́rí Andre Onana yẹn, àti máa dá yẹ̀ ni, àti máa kú sínú ikọ̀ Inter Milan ni. Ó ní kódà gbogbo àfojúsùn Andre Onana ni pé ó láǹfààní láti gba ife ẹ̀yẹ UEFA Champions League ní sáà táwa yìí inú ìdíje yọ Champions League, nígbà tí àwọn àtẹ́gbẹ́ lò ẹ̀yìn àtọ́gẹ́gẹ́ wà lò Man City tó máa ń kojú ara wọn lọ́jọ́ 10 nínú oṣù kẹfà. Agent fún Andre Onana, ìyẹn agbẹnusọ ẹ̀ Albert Botine ló ti jáde pé Andre Onana ó ní kò ní kó inú ikọ̀ Inter Milan, ó ní kò ní kú mbẹ, ó nínú ẹ̀ ń dùn gbọ̀ngàn lọ́wọ́lọ́wọ́ báyìí nínú ikọ̀ Inter Milan. Inú ọkọ̀ Napoli mo láǹfààní láti gbé yín níbẹ̀. Ó díjà òun náà sì gbórí wọlé, òun ní well done SM Sport. Ikọ̀ Napoli ṣẹ́rí olùkọ́ni fún ikọ̀ Napoli yẹn Luciano Spalletti, ó má sọ̀ jáde lẹ́yìn pàṣẹ ikọ̀ Napoli mọ́lù tó wà lára ikọ̀ Inter Milan lánàá tí wọ́n jọ kú mbẹ́. Òun lolùkọ́ni fún ikọ̀ Napoli Luciano Spalletti ló wá sọ̀rọ̀ bóde, oníṣẹ́ rí láàkó táwa yìí, òun àti ikọ̀ Inter Milan, òun àti ikọ̀ Napoli, ó ṣe kí wọ́n kún gàrí tíra ní láàrin ara wọn. Wọ́n bílẹ̀ wọn ní kí ló dé. Oníṣẹ́rí wọn àti ààrẹ fún ikọ̀ Napoli, ìyẹn ààrẹ Aurelio De Laurentiis, ó náà jọ sọ̀rọ̀ papọ̀ ipò wọn ó kó inú ikọ̀ Napoli. Wọ́n wá bílẹ̀ pé kí ló dé tí ẹ̀ṣẹ̀ gbàfẹ́ ẹ̀yẹ fún ikọ̀ Napoli ni. Ó ní ẹ má wọrí, ó ní ẹ̀ lè mọ tó ṣẹlẹ̀ láàrin èmi àti ààrẹ mi. Ó ní òun ti bá sọ̀rọ̀ ipò wọn kó inú ikọ̀ Napoli o. Ikọ̀ Napoli wọ́n ti wọ́n súré kiri bí owó inú àwọ̀ pé wọ́n fẹ́ wá olùkọ́ni mìíràn láti gbé wọlé láti rọ́pò fún olùkọ́ni Luciano Spalletti tó ṣe dáadáa fún ní sáà sáwáyé, tó láǹfààní láti kópa ìdíje Italian Serie A láti bí ọdún 33, 33 years. 1990 wọ́n ti gba ìdíje Italian Serie A gbẹ̀yìn. Olùkọ́ni fún ikọ̀ Napoli Luciano Spalletti ó ti sọ̀rọ̀ bóde, ó lóun fẹ́ kó inú ikọ̀ lọ Napoli o, ó lóun fẹ́ kó mẹ́. Ó sọ pé ikọ̀ Napoli wọ́n ti ń wá olùkọ́ni mìíràn ilé tí wọ́n yẹ pé kíni wọ́n á fi rọ́pò olùkọ́ni Luciano Spalletti. Ó wá kú mẹ́, kí wọ́n sì ní kú mẹ́ àmàjà yín sí lọ́lọ́ báyìí. Ó lóun fẹ́ kó inú ikọ̀ Napoli. Inú ikọ̀ Bayern Munich lórílẹ̀ Germany mo láǹfààní láti máa balẹ̀ sí inú ikọ̀ Bayern Munich.
Ẹ̀rẹ̀ má lè pàpẹ́ fún ikọ̀ Bayern Munich yẹn, ìyẹn Lothar Matthäus. Lothar Matthäus ó ti sọ̀rọ̀, ó ní ojú kòkòrò òun ló ṣe ikọ̀ Bayern Munich. Wọ́n bí léèrè pé irú ojú kòkòrò ló tó ikọ̀ gọ́lẹ̀ Bayern Munich, ó lè ṣe rí yóò dáa fún yín. Òye nínú ìyẹn, ó ní yóò dáa fún yín. Oníṣẹ́ yóò olùkọ́ni Thomas Tuchel, ó ní ikọ̀ Bayern Munich wọn ní lọ́kàn pé àwọn ó gbé olùkọ́ni yìí. Ó ní àmọ́ ojú kòkòrò tó ṣe wọ́n ni pé wọ́n ti ń rí pé olùkọ́ni Thomas Tuchel ó ti ń bá ikọ̀ Juventus, ó ti ń bá wọn sọ̀rọ̀ papọ̀ ìyẹn nínú oṣù kejì ọdún yìí. Ó ní wọ́n ti wọ́n wò pé ọ̀fẹ́ kó bọ́mọ́ ikọ̀ Bayern Munich lọ́wọ́. Wọ́n ní wọ́n sì ń wò pé kí wọ́n lé olùkọ́ni Julian Nagelsmann ìyẹn kó onú ikọ̀ Bayern Munich. Oníṣẹ́ wa rí ojú kòkòrò yìí, ó ti gbé wọn débi tó wà lákòókò wà yìí. Tó bẹ́ẹ̀ bá wà pé olùkọ́ni Julian Nagelsmann ó láǹfààní láti fi ikọ̀ Bayern Munich lẹ̀ sí number one inú ìdíje German Bundesliga. Inú ìdíje DFB Pokal wọ́n sì wà ń bẹ̀, inú ìdíje Champions League wọ́n sì láǹfààní láti wà ń bẹ̀. Wọ́n lẹ́yìn ìgbà tí olùkọ́ni Thomas Tuchel dé, ikọ̀ Bayern Munich wọ́n ti jákò nu Champions League, inú ìdíje DFB Pokal wọ́n jákò ń bẹ̀. Láàkó tẹ́wà yìí, ipò kejì ni wọ́n wà inú ìdíje German Bundesliga, ó jẹ́ pé ikọ̀ Dortmund òun ló ń lékè wọn. Ó ní ojúkòkòrò ní ikọ̀ Bayern Munich òun ni wọ́n ṣe tí wọ́n fi gbé olùkọ́ni Thomas Tuchel ìyẹn wọlé sínú ikọ̀ Bayern Munich. Ó ní wọ́n rí pé ikọ̀ Juve fẹ́ gbé ni wọ́n fi ṣe ojúkòkòrò láti gbé wọlé. Oníjẹ́ ti rí olùkọ́ni fún ikọ̀ Bayern Munich nígbà kan rí ní Nagelsmann, ó ní gbogbo agbábọ́ọ̀lù tó wà ní ikọ̀ Bayern Munich òun ni wọ́n nífẹ̀ẹ́ sí olùkọ́ni. Ó ní àmọ́ ojú kòkòrò ló yẹ kí ikọ̀ Bayern Munich Thomas Tuchel wọlé. Orílẹ̀-èdè Spain balẹ̀ sí inú ikọ̀ Barcelona. Barcelona ọ̀bàṣà níboráyé ṣe rí igbákejì ààrẹ ìyẹn fún ikọ̀ Barca, Rafael Yuste. Rafael Yuste ó ti sọ̀rọ̀ bóde, oníṣẹ́ rí Deco yẹn yóò darapọ̀ mọ́ ikọ̀ Barcelona. Wọ́n ní kódà òun ní máa rọ́pò fún ìyẹn tó fẹ́ kó ní ikọ̀ Bayern pàkàlákùtà wà yìí, ìyẹn Jordi Cruyff. Jordi Cruyff, wọ́n ní Deco ní máa rọ́pò fún ìyẹn Jordi Cruyff. Oníṣẹ́ rí òun àti Mateu Alemany wọ́n máa tó ṣe pọ̀pọ̀ nínú ikọ̀ Barcelona lákòókò wà yìí. Ìyẹn igbákejì ààrẹ ìyẹn fún ikọ̀ Barcelona ló sọ bẹ́ẹ̀. Oníṣẹ́ Deco yẹn yóò darapọ̀ mọ́ ikọ̀ Barcelona. Ìyẹn igbákejì ààrẹ fún ikọ̀ Barcelona, Rafael Yuste, òun ló sọ̀rọ̀ tó di bẹ́ẹ̀. Lánàá, mo mọ́lò tí ikọ̀ Barcelona lóbìnrin, Barcelona Femení, àti Oshoala eléyìí tí wọ́n ń gbé kiri máa lu ara wọn. Ikọ̀ Athletic Madrid, ikọ̀ Real Madrid, Real Madrid lóbìnrin, Madrid CFF ni wọ́n lu ikọ̀ Barcelona lánàá. Ó tilẹ̀ yẹ pé ikọ̀ Barcelona lóbìnrin, Barcelona Femení, wọ́n ti gbadé líìgì ìyẹn ilẹ̀ Spain, Spanish Women League, wọ́n ti gbà lákòókò sẹ́wà yìí. Àwọn márùn tó wà lára ikọ̀ Barcelona, màálù tí ń bẹ lára wọn láti bí 2021, màálù yẹn ti ń bẹ lára wọn, màálù tí ń bẹ lára wọn. Ikọ̀ Madrid ló jàkadì lákòókò tá a wà yìí láti ìfẹsẹ̀wọnsẹ̀ ìfigagbága tó yẹ pé 164, ìyẹn 64 matches tí ikọ̀ Barcelona lóbìnrin, Barcelona Femení, tí wọ́n ti ń gbá unbeaten bọ̀, ikọ̀ Madrid wọ́n já unbeaten yẹn mọ́ wọn lára lákòókò tá a wà yìí. Ilẹ̀ Gẹ̀ẹ́sì mo láǹfààní láti máa balẹ̀ sí, ní wọ́n balẹ̀ sí ilẹ̀ Gẹ̀ẹ́sì jẹ́ lẹ́ka àpolówó dàkìlọ̀ polówó nǹkan tí mo ń tà náà. Tí n bá ti wá dé, a máa láǹfààní láti máa gbé wa débẹ̀, a máa jẹ́ra wa sí bẹ́tẹ̀bẹ́tẹ̀. Mo ń lọ wá, mò ń bọ̀, bọ́dì báyìí ni mo fi ń bọ̀.
Thousands have been disappointed severally in their bid to see greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour. Thousands have been disappointed severally in their bid to see greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bá gbà mú ló ń kọjá lọ of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion and class. House of Ziana lẹ́tí máa rójúlówó and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lọ débẹ̀ ojú ìkàmìkàmì. Èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ ẹ gbòógè gbọ̀npá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi. Of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo, Saint Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ó yẹ kábọ̀ padà láti ka polówó ọjà wa, láti lọ polówó nǹkan méjì eléyìí táǹtà ní ìkànnì Àlìyámọ́yé TV Amẹ́ríkà ilẹ̀ Gẹ̀ẹ́sì. Mo láǹfààní láti máa balẹ̀ sí inú ikọ̀ Brighton and Albion. Ikọ̀ Brighton wọ́n fi ìtàn balẹ̀ ìyẹn lánàá lẹ́yìn ìgbà tí wọ́n na ikọ̀ Southampton pẹ̀lú àmì ayò 3-1, 3-1. Ikọ̀ Brighton lọ́lọ́ ikọ̀ Southampton. Ṣe ti wá rí bí wọ́n ṣe nà wọ́n yẹn, ó ti wá ń túmọ̀ sí pé ikọ̀ Brighton and Albion wọ́n máa láǹfààní láti máa kópa nínú ìdíje UEFA Europa Conference League. UEFA Europa Conference League ó ti ṣú ọ̀fun ikọ̀ Brighton and Albion. Wọ́n ti wọ́n láǹfààní láti ní àmì kan inú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ méjì tó kù tí wọ́n máa gbá nínú ìdíje English Premier League. Wọ́n máa láǹfààní láti máa kópa nínú ìdíje Europa League. Europa League qualification, wọ́n ti ṣe kíni, wọ́n ti pẹlẹgẹdẹ síbẹ̀ nìyẹn. Wọ́n jẹ́ pé ipò kẹfà ni wọ́n máa padà ni wọ́n máa parí sí nínú ìdíje English Premier League. Tó bá jẹ́ pé wọ́n láǹfààní láti ní àmì kan, ìyẹn 1 point, nínú àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ méjì lè tó kù ìyẹn nínú ìdíje EPL. Àwọn láago tá wà ní wọ́n ti láǹfààní láti qualify láti pèrègede lọ sínú ìdíje Europe tó jẹ́ mọ́ ti àjọ UEFA Europa Conference League ni wọ́n ti qualify fún láago tá wà ní. Wọ́n bá ní àmì kan, ìyẹn 1 point, wọ́n máa qualify fún ìdíje UEFA Europa League. Wọ́n máa qualify fún eléyìí ní ìgbà àkọ́kọ́ tí kọ́kọ́ lọ Brentford, kọ́kọ́ lọ Brighton tí wọ́n máa ṣe wẹ̀ ká gbàgbà ńlá yé tí wọ́n máa ṣe wẹ̀ inú history inú ikọ̀ Brentford, Brighton ni o. Ikọ̀ Brighton wọn ṣe rí, ó ti ṣẹlẹ̀ inú rírí wọn inú history ikọ̀ Brighton and Hove Albion. Brighton and Hove Albion wọ́n ti qualify lọ sínú ìdíje Europe, Europa Conference League. Wọ́n ti qualify fún lẹ́yìn tí wọ́n na ikọ̀ Southampton. Inú ikọ̀ Manchester United, ó dà pé ó ti ń ṣùọ̀ fún wọn bọ̀, ìyẹn Kim Min-jae. Kim Min-jae ní agbábọ́ọ̀lù lọ́wọ́ ẹ̀yìn ìyẹn fún ikọ̀ Napoli láti inú ikọ̀ bọ́ọ̀lù lórílẹ̀‐èdè ó lé South Korea ní ikọ̀ Man U wọ́n ti fẹ́ gbé wọlé. Wọ́n ní kódà ikọ̀ Man U wọ́n ti ń wálé fún ìyẹn agbọ́wọ́ ẹ̀yìn yìí tí ikọ̀ Napoli gbé wọlé láti ní ikọ̀ Fenerbahce pẹ̀lú £16 million wọ́n fi gbé wọlé. Wọn láàkó ikọ̀ Man U wọ́n ní wọ́n ti ń wálé fún, wọ́n wálé fún ìlú Manchester o láti máa gbé fún Kim Min-jae. Kim Min-jae, ikọ̀ Man U wọ́n fẹ́ gbé wọlé, owó tó sì lé ní £86 million òun ní ikọ̀ Napoli ni wọ́n gbélé Kim Min-jae lórí. Ikọ̀ Man U wọ́n ti ń wá ilé fún ìyẹn Kim Min-jae, agbóyìn fún ikọ̀ Napoli. Ikọ̀ Man U fẹ́ gbé wọlé látàrí pé ọwọ́ ẹ̀yìn wọn yẹn níṣẹ́ ní ń jò lákòókò tá wà yẹn. Inú ikọ̀ Liverpool mọ́ balẹ̀ sí. Ikọ̀ Liverpool wọ́n ní lọ́sẹ̀ yìí wọ́n máa láǹfààní láti máa kéde sporting director tuntun, ìyẹn George Smith. George Smith òun ikọ̀ Liverpool ni wọ́n máa kéde. Wọ́n máa rọ́pò ẹni tó ti sẹ́kọ́ ó ti kéde wípé wọ́n kó ní ikọ̀ Liverpool láti inú oṣù kọkànlá, ìyẹn Julian Ward. Julian Ward ni ó máa kó ní ikọ̀ Liverpool, tó sì jẹ́ pé George Smith òun ni wọ́n á fi rọ́pò ìyẹn Julian Ward láàkó táwáyé. Inú ikọ̀ Arsenal, ọmọ dáadáa, Sheikh Dr. Mustapha Adéyẹmí Ali Amoye, Sheikh Abdulwazir Mustapha Adéyẹmí Ali Amoye, gbogbo Ghana Ẹ̀yin Gunners, ṣòróyè ṣòróyè FC, kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ikọ̀ Gunners níbi sáà táwa yìí alẹ́ ti gbàdé. Imagination FC, ó dà wọ́n play orin kan fún ikọ̀ bọ́ọ̀lù Arsenal, wọ́n ní vivid imagination. Ikọ̀ Arsenal wọ́n imagine ní sáà táwa yìí. Ẹ sọ pé líìgì, ẹ sọ pé ó ti lọ. Ikọ̀ Man City wọ́n ti gbé líìgì ní sáà táwa yìí. Ṣẹ́rí Promesi, olólùfẹ́ fún ikọ̀ Arsenal, ó ti rí wọn lọ́wọ́ alákòóso inú ikọ̀ Arsenal pé ṣẹ́rí atamátàsí fún ikọ̀ Chelsea tó wà ní adéwọláyà lóyún ikọ̀ ẹgbẹ́ Inter Milan yẹn, Romelu Lukaku, ó ní kí ikọ̀ Arsenal kí wọ́n lọ gbé Romelu Lukaku ìpè ní sáà tó ń bọ̀. Lukaku ṣe dáadáa fún ikọ̀ Arsenal ni. Ó ní wọ́n nílò atamátàsí tí wọ́n mi goal 25, 25 goals tí wọ́n mi sáwọn fún wọn ní sáà tó ń bọ̀. Ìwà inú ikọ̀ Chelsea lóbìnrin, ikọ̀ Chelsea àwọn obìnrin wọn, wọ́n máa fi ìyà jẹ ikọ̀ Arsenal ìyẹn lánàá. Ikọ̀ tí àwọn ọkùnrin wọn tí wọ́n lè ṣe òun ní ikọ̀ Chelsea lóbìnrin wọ́n dára lára lánàá ìlàsọwọ́ bóyá wọn látọwọ́ ìyẹn Guro Reiten. Guro Reiten ló kọ́ mẹ́gbó sáwọn fún ikọ̀ Chelsea tó fi wá di pé balógun wọn Magdalena Eriksson ló láǹfààní láti mẹ́gbó sáwọn fún ikọ̀ Chelsea lánàá, ìyẹn líìgì tàwọn obìnrin ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Àwọn ọmọ olùkọ́ni Emma Hayes wọ́n ti wà lókè téńté, wọ́n sì máa láǹfààní láti gba ìdíje ìyẹn WSL Women Super League ìyẹn ti ilẹ̀ Gẹ̀ẹ́sì ìyẹn fún ìgbà kẹrin tí wọ́n bá láǹfààní láti ná ìfẹsẹ̀wọnsẹ̀ ẹyẹ kan tó kù nínú ìdíje English Women Super League ní ilẹ̀ Gẹ̀ẹ́sì. Ikọ̀ Man U ló wà ní ipò kejì. Tí ikọ̀ Man U bá win ní, tí wọ́n bá borí ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n, tí Chelsea bá pàdánù, Man U ní ó máa gba líìgì yẹn. Wọ́n tí ikọ̀ Man U bá borí, tí ikọ̀ Chelsea náà sì láǹfààní láti borí, ikọ̀ Chelsea ní máa gba líìgì. Ikọ̀ Chelsea wọ́n lu ikọ̀ Arsenal lóbìnrin pẹ̀lú àmì ayò 2-0. Inú ikọ̀ Chelsea náà mo ṣì wà. Ikọ̀ Chelsea wọ́n ti wú aṣọ́lé ìyẹn fún ikọ̀ Brentford, ìyẹn David Raya. Òun ní ikọ̀ Chelsea wò lójó láti gbé wọlé tí wọ́n bá láǹfààní láti gbé Andre Onana lẹ́yìn tí wọ́n fi ìfẹ́ wọn, ìyẹn aṣọ́lé fún ikọ̀ Inter Milan, tí wọ́n ti láǹfààní láti gbé wọlé. Ṣẹ́wó David Raya, ọmọ ọdún 27, 27 years of age, òun ní ikọ̀ Chelsea fẹ́ gbé wọlé tí wọ́n ti láǹfààní láti gbé Andre Onana wọlé wá sínú ikọ̀ Chelsea. Nígbò jẹ́ pé ikọ̀ Chelsea wọ́n fẹ́ ta ìkan láàrin Edouard Mendy àti Kepa Arrizabalaga Balenciaga tí ó ti bàlágà. Wọ́n ní ìkànnà méjì wọ́n máa tà wọ́n, àwọn sì máa láǹfààní láti máa gbé Andre Onana wọlé. Wọ́n máa ti wọ́n láǹfààní láti gbé Andre Onana wọlé. Wọ́n ní David Raya nínú ikọ̀ Brentford yẹn làwọn máa gbé wọlé. Ọmọ ọdún 27, 27 years of age. Ikọ̀ Brentford sì sọ pé £40 million ní kẹ́ ẹ lọ kó wá ẹ bá fẹ́ gbé David Raya kó nu ikọ̀ bọ́ọ̀lù ìyẹn Brentford. Inú ikọ̀ Man City ni máa fi máa parí ètò ìyẹn lọ́sàn-án tòní. Ikọ̀ Man City wọ́n ṣe dáadáa, wọ́n ṣe better, wọ́n ṣe better lánàá lẹ́yìn tí wọ́n na ikọ̀ Chelsea pẹ̀lú ẹ̀yẹ kan sódò. Pep Guardiola, Pep Guardiola ó ti gbé ìrànwọ́, ó ti gbóríyìn ìyẹn fún wọn má lè gbàgbé tó jẹ́ pé agbọ́wọ́ yẹn ni ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Man City o, ìyẹn Nathan Ake. Nathan Ake, olùkọ́ni Pep Guardiola ó sọ̀rọ̀ kan, ó ní sẹ́yìn Nathan Ake yẹn, agbọ́wọ́ yẹn tó rẹ̀ alẹ̀ gidi gan ni òun ni Nathan Ake o. Òun ló ń ṣe dáadáa ní sáà táwa yìí ìyẹn fún ikọ̀ bọ́ọ̀lù Man City. Bẹ́ẹ̀ má ti gbàgbé pé ikọ̀ Man City lọ́pọ̀dánù Alexander Zinchenko sí ikọ̀ Arsenal lọ́wọ́ lẹ́yìn tí wọ́n tà fún ikọ̀ Arsenal, tó sì jẹ́ pé Nathan Ake agbọ́wọ́ yẹn ni central back Nathan Ake o. Àmọ́ ní sáà táwa yìí, ọwọ́ ẹ̀yìn lọ́wọ́ àlàáfíà ìyẹn left back òun Nathan Ake ti gbá bọ́ọ̀lù. Ṣe olùkọ́ni Guardiola ó ti yìn ó lù lọ́gbọ̀n ẹni pé ó ṣe dáadáa ní sáà táwa yìí, wípé torí pé ibi tó gbá bọ́ọ̀lù ní sáà táwa yìí yẹn, ó ní kò gbárí. Ó ní ní sáà táwa yìí, ó ní 1 versus 1, ó ní Nathan Ake ó ṣe dáadáa, 1 on 1 èké ikọ̀ Arsenal wọ́n lose league. Ó ní ẹbí ikọ̀ Arsenal ṣe pàdánù league táwa yìí, ó ní kò ń ṣe pé ikọ̀ Arsenal ò dá o, ó ní àmọ́ ikọ̀ Man City wọ́n ṣe dáadáa. Ó ní ikọ̀ Man City, ó ní ṣẹ́ ní sáà táwa yìí, àwọn tó fẹ́ láǹfààní láti máa gba ìdíje FA Cup nílẹ̀ Gẹ̀ẹ́sì àti ìdíje UEFA Champions League lọ́wọ́ máa láǹfààní láti máa gbà. Gódógà ó ní ṣe rí ọwọ́ mi yìí ní sì máa láǹfààní láti máa gbé ìdíje FA Cup àti Champions League nígboro ayé. Ó ní treble ní sáà táwa yìí lọ́wọ́ máa gbà nínú ìdíje English Premier League.
You saw me standing alone without a dream.
Orin akọ́mọ̀nà ìyẹn fún ikọ̀ Man City là ń play fún yín, Stand Up for the Champion. Ikọ̀ Man City wọ́n láǹfààní láti gbadé líìgì ilẹ̀ Gẹ̀ẹ́sì ìyẹn fún ìgbà ẹlẹ́ẹ̀kẹta ìyẹn ní ṣísẹ̀ntẹ̀lé, consecutively. Ikọ̀ Man City wọ́n líìgì ní sáà táwa yìí. Orin akọ́mọ̀nà ìyẹn fún ikọ̀ Man City nìyẹn. Òun yìí kí wọ́n láǹfààní líìgì ní sáà táwa yìí. Orin fún ikọ̀ Man City yẹn dáadáa.
Saw me standing alone without a dream in my heart, without a love of my own.
Man City náà láǹfààní gba líìgì ni yóò ti ẹ̀dùn Barcelona àti ikọ̀ Chelsea yẹn tó ti Liverpool rárá láǹfààní láti gba líìgì ní amúkùn ẹ̀wọ́ lókè lẹ́wọ́ ẹ̀wọ́ sálẹ̀. Man City láǹfààní láti gba líìgì ní sáà tẹ́wà yìí ò ti ẹ̀dùn. Arsenal ló gba líìgì ní sáà tẹ́wà yìí ni pé orin Arsenal dáadáa ni. Arsenal, mo fẹ́ kó dùn yín dáadáa ni. Epe you SMD SMD Arsenal fan, Arsenal fan, ṣé oróyè nígboro ayé, oróyè FC.
Standing alone, without a dream in my heart, without a love of my own. I said, blue moon, you knew what I was there for. You heard me saying a prayer for what I really care for.
Ikọ̀ Arsenal ní sáà táwa yóò ti lọ. Ẹ̀yàn tèmi kì í dúnkókó aṣọ́gi lọ obi oge ní ìkànnì Àlìyámọ́yé TV lọ́sàn-án tòní lórí ètò yín, ètò wa Ẹgbà Sáwọn ibà láti máa fi àdàgbà ètò rọ̀ ìyẹn lọ́sàn-án tòní. Ẹ̀yàn tèmi, mi fi sílẹ̀ sínú ìbànújẹ́, mi ní bá inú ìbànújẹ́ lágbára Ọlọ́run bá. Orúkọ tèmi ò tí gbára ṣe wọlé mọ́ṣú lórúkọ tèmi, SMD Sport, àkàrà kì í sunkún ẹ̀kọ́ àní sunkún ara wa. Ṣé kí máa tán yín, a tún máa láǹfààní láti padà láago 7 kọjá ìṣẹ́jú 15 náà ní àárọ̀ la ní agbára Ọlọ́run bá. Ẹ̀yàn tèmi, ẹ share, ẹ comment, ẹ like, ẹ ní gbogbo àgbà ńlá yé. SMD Sport ló sọ fún yín pé ká yọ láyọ̀, ká pàdé láyọ̀, káwọn dúró jẹ yẹn ara wa. Ó dàbọ̀.